Òní ọjọ́ 15 oṣù Dísẹ́mbà yìí ni ìgbẹ́jọ́ tún tẹ̀síwájú lórí ẹjọ́ tí gbajúgbajà adẹ́rìn-pọ̀ṣónú òṣèré tíátà nni Ọlárẹ̀wájú James Omiyinka, táwọn èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, ń jẹ́ lọ́wọ́ ní kóòtù tó ń gbọ́ àwọn ẹ̀sùn àkànṣe èyí tó fìkàlẹ̀ sílùú Ìkẹjà nípínlẹ̀ Èkó. Tẹ́ ò bá gbàgbé, ẹ̀sùn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kan Bàbá Ìjẹ̀ṣà, èyí tí fífipá bá ọmọbìnrin ọmọ ọdún 14 kan láṣepọ̀ wà nínú rẹ̀. Láti ọjọ́ 24 oṣù kẹfà ọdún yìí tí wọ́n ti kọ́kọ́ fojú ọkùnrin náà balẹ̀-ẹjọ́ ní ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀ lórí àwọn ẹ̀sùn náà. Níbi tí ìgbẹ́jọ́ náà dé dúró lọ́sẹ̀ tó kọjá ni pé adájọ́ Olúwatóyìn Táíwò tó ń gbọ́ ẹjọ́ náà sọ pé òun máa gbé ìpinnu òun kalẹ̀ lọ́sẹ̀ yìí lórí bóyá kí wọ́n da ẹ̀rí tí wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà jẹ́wọ́ rẹ̀ ní tẹ̀sán ọlọ́pàá Yábà nù gẹ́gẹ́ báwọn agbẹjọ́rò rẹ̀ ṣe rọ ilé-ẹjọ́ ni, tàbí kí wọ́n gba ẹ̀rí náà wọlé gẹ́gẹ́ bí ẹsíbíìtì tako olùjẹ́jọ́. Bákan náà ni ẹlẹ́rìí kẹfà táwọn olùpẹ̀jọ́ sọ pé ó kẹ́yìn nínú àwọn ẹlẹ́rìí àwọn ti yọjú sílé-ẹjọ́ lónìí, ó sì ti sọ ẹ̀rí tirẹ̀ tako Bàbá Ìjẹ̀ṣà. Ẹ jẹ́ ká gbọ́ bẹ́jọ́ ọ̀hún ṣe lọ sí látẹnu agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà.
Well, nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ni pé ẹjọ́ sí ilé ẹjọ́, ìgbà tí a wá sí ilé ẹjọ́ kẹ́yìn, ilé ẹjọ́ sún ìgbẹ́jọ́ síwájú láti lè ṣe ìdájọ́ lórí pé bóyá àkọsílẹ̀ tí Bàbá Ìjẹ̀ṣà kọ ní Sábó ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ tó fi pé bóyá tó gbà wọlé tàbí tó gbà wọlé. Nǹkan táwọn sọ ni pé àkọsílẹ̀ yẹn pé under duress, pé nígbà tó bá fún èèyàn agídí tàbí pé kéèyàn kọ̀ọ̀kan tí ò tinú ẹ̀ wá nínú nǹkan tí ìyẹn dá lé lórí nìyẹn. Ṣùgbọ́n ilé ẹjọ́ ní pé ilé ẹjọ́ gbà wọlé, tó ti di exhibit nílé ẹjọ́. No, ẹlẹ́rìí yẹn náà ló ń ṣe ẹlẹ́rìí tó ń jẹ́rìí nígbà tá a fi wá sí ilé ẹjọ́ kẹ́yìn. Ọlọ́mọ Abigail, òun náà ni ó wá parí ẹ̀rí ẹ̀ lónìí, torí àti ṣe àti àwa gẹ́gẹ́ bí agbẹjọ́rò fún olùjẹ́jọ́ àti fi ọ̀rọ̀ wá ní wò lọ́wọ́ ẹ̀. So èmi la ṣe wá ṣe ẹ̀ tá ń pè ní cross examination. So nǹkan tá a ṣe lénìí nìyẹn. So èní báyìí, àwọn olùpẹ̀jọ́ wọ́n ti parí ẹ̀rí wọn. So àti wá sún, ilé ẹjọ́ ti sún ẹjọ́ ìgbẹ́jọ́ síwájú sí ọjọ́ 26 oṣù kìíní ọdún tó ń bọ̀.
Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye.